Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tampan, Tampan, ẹ dáhùn. Tampan, ẹ jọ̀ọ́, àwọn là ń ṣe nǹkan bíbá ilé nìyí. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́, gbogbo ìlànà tí wọ́n bá fi sílẹ̀ là ń fẹ́ kí wọ́n tẹ̀lé. Pàápàá jùlọ, kò ní dá kí àwọn àlejò tí a fìwé pè wọ́n débí kọ́ má ráyè jókòó sí. Wọ́n ní kí a kí gbogbo yín káàbọ̀ síbí. Ètò gbogbo máa bẹ̀rẹ̀ láìpẹ́ láì jìnnà, ṣùgbọ́n a fẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ kó bá wa sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, láti ibi tí àwọn Lagos State chapter wà látàkọ́ àwájú yẹn, a fẹ́ kí wọ́n jọ̀ọ́ kó bá wa sún sẹ́yìn díẹ̀. Gbogbo àwọn empty chairs tó wà lẹ́yìn yín lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ bá wa jókòó síbẹ̀. Also to my dear friends and colleagues in the media. Ẹ jọ̀ọ́, wọ́n ní gbogbo ẹ̀yin tí ẹ bá park síwájú ìta ń bí náà, ìyẹn lẹ́nu ọ̀nà hall, ẹ bá wa rí park báyìí báyìí báyìí. Ìdí ni pé tí gómìnà bá dé, kán lè rí bí park sí láti wọ bí báyìí. Ẹ jọ̀ọ́, abẹ́yìn a mọ̀ wípé àwa là ń ṣe nǹkan, àwa la fẹ́ gba gbogbo èèyàn lálejò. Fún ìdí èyí, little inconveniences here and there ó ṣeé ṣe kó wà tọ́ra wà kan là ń gbàyàn lálejò, ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, kí gbogbo ẹ̀ bá dùn tó dùn rè ní. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí wọ́n bá ń bá wa sọ lẹ́yìn, ẹ jọ̀ọ́, jẹ́ ká. Náà tẹ́ bá dẹ̀ jókòó sí àyè tí empty chairs wà ní ẹ̀yìn yín.
Ìwé mímọ́ àwọn mùsùlùmí o. Torí àjọ.
Ọ̀pọ̀ nínú o. Abẹ́ kì í ṣàbòsí àwọn àdámọ̀ tó dá sáyé o. Ẹni yóò tó ṣàbòsí o. Káfíkún wa ìlú ọ̀bọ̀ lọ́la. Káfíkún wa ìlú ọba tààlà. Àfikún wa ìlú ọba tààlà. Ọlọ́run tó ṣe fún Kọ́hìndé, tá ṣe fún Táyé. Ó pọ̀ wá ṣe fún Lòun tó sì kẹta mọ́. Tó bá wá ṣe fún Lòun tó bá mọ̀ pé ó pọ̀ wá ṣe fàlàbà kì í ṣàgbára ni. Ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná kó tó dàgbà. Ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná. Ó máa ma tóbi kọ̀ọ̀kan, pé àgbà ó. Ó tóbi kọ̀ọ̀kan. Pèsè àtúntò yà lọ́ta ọ̀fẹ́. Ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná kó tó dàgbà. Ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná.
Ẹṣin tó ṣíwájú ló gbàgbé. Ẹṣin tó ṣíwájú ló gbàgbé o. Ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́ fún. Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ rẹ̀ kó bá lọ. Ẹṣin tó ṣíwájú ló gbàgbé. Ẹṣin tó ṣíwájú ló gbàgbé o. Ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́ fún. Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ wẹ̀ kó bá lọ. Orí ọmọ ló ṣẹ́gun. Ìyá ti bàbá ọmọ ló kọ́mọ yọ. Ọ̀tá òjòrò wípé kó dáa. Ìgbà funfun lóró mi. Ìgbà funfun lóró mi o. Ẹni bá mọ̀ rẹ̀ kó ká lọ. Àsàlámù aláìkùm o. Gbogbo Àsàlámù aláìkùm o. Gbogbo Ológun owó ṣe tiẹ̀. Ìsàlẹ̀ òfin ṣe tiẹ̀. Ìsàlẹ̀ Èkó ṣe tiẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.